Ẹ kú dédé ìwòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Ó yẹ kí n fi ṣe pre-recorded ní ìbọn nítorí pé mi ò fẹ́ pẹ́ rárá, ẹ jẹ́ n sáré ṣe ní live. Ẹ̀yin ìyá, ẹ jẹ́ káwọn bàbá náà kó máa jèrè ọmọ. Pàápàá bàbá tẹ́ ẹ bá mọ̀ wípé ó dáa, tẹ́ ẹ mọ̀ kí tí bàbá bá dáa, kì í ṣe owó nìkan ni bàbá fi ń dáa. Bàbá lè lówó kẹjọ máa gbé kó má pàpà dáa, kó máa fún ẹ lówó lójú méjèèjì, kó máa fún ẹ ní owó tó fẹ́ lójú méjèèjì, kó believe pé owó ni problem ẹ, ṣùgbọ́n kó má sí ń bẹ̀ fáwọn ọmọ. Bọ̀ bàbá tó ẹ bá pè tó ń jẹ́ bí ò tiẹ̀ lówó lọ́wọ́, Ìjẹ̀bú ní àjò jòwó tẹ́ ó ń ṣe àjò tó ń pè tó ń jẹ́. Nígbà tí àwọn ọmọ yẹn bá dórí, ẹ má joyè aládàájẹ tó fẹ́ dákú. Ẹ jẹ́ káwọn bàbá náà kó máa jèrè ọmọ. Èèyàn mi kan tí mo mọ̀ tó wá mẹ́jọ wá bá mi, níwọ̀nba tó ní ó ń ṣe fáwọn ọmọ. Nígbà táwọn ọmọ wa ṣe tán, táwọn ọmọ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tí wọ́n ń gbowó, but òun àtìyá ò gbé, ọ̀dọ̀ ìyá làwọn ọmọ ń gbé. Àwọn ọmọ yẹn wọ́n ń ṣe fún ìyá wọn, ṣùgbọ́n wọ́n pa bàbá yẹn tì. Tó bá dẹ̀ ní bàbá tó dáa, lára bàbá tó dáa ni bàbá yìí wà, gẹ́gẹ́ bó ṣe sọ àti bí níwọ̀nba tèmi náà mọ̀. Àmọ́ ìyá nìkan jókòó oúnjẹ àwọn ọmọ yẹn nígbà táwọn ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, kò tiẹ̀ ro, àwọn ọmọ yẹn ò tiẹ̀ ronú bàbá wọn. Nígbà tó wọn tí bàbá yẹn wá mẹ́jọ yẹn wá bá mi, mo wá ní má blame ìyá yìí, àmì má blame àwọn ọmọ, ìyá wọn ni kò blame, nítorí wípé ìyá, ìwọ ìyá mọ̀ wípé àwọn ọmọ ń kọ́ ẹ̀kọ́ lára ẹ̀. Gẹ́gẹ́ bí ìyá tó ní ìyá tó ní bàbá, ẹ̀tọ́ wo ló ń ṣe fún ìyá àti bàbá ẹ̀ lójú àwọn ọmọ ẹ̀? Ṣé tó bá jẹ́ pé ìyá ẹ̀ nìkan ló ń tọ́jú gẹ́gẹ́ bí ìyá sí àwọn ọmọ, tẹ́ pé nǹkan táwọn ọmọ ń rí ẹ tó ń ṣe nìkan pé ìyá ẹ̀ nìkan ló gbájúmọ́ tó ń tọ́jú, definitely nígbà táwọn ọmọ yẹn náà bá dàgbà tí wọ́n ń ṣiṣẹ́, ìwọ nìkan náà máa gbájúmọ́. Ṣùgbọ́n tó bá rí pé bí o ṣe ń tọ́jú ìyá ẹ ló ń tọ́jú bàbá ẹ, ọ tí ò ní bàbá, tó jẹ́ pé òun jẹ́ káwọn ọmọ yẹn mọ̀ pé òbí èèyàn tó tọ́jú èèyàn, èèyàn máa ń tọ́jú ẹ̀ ni. Nígbà táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, bọ́n ṣe máa tọ́jú ẹ̀ náà ṣe máa tọ́jú bàbá wọn. Bẹ́ẹ̀ yín ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ wà selfish, ẹ wà self-centered, ẹ mọ tara yín nìkan. Tí ọmọ bá ti ń tọ́jú yín, tó bá fèsì yín, ẹ kì í kí ẹ̀ nípa bàbá. Whereas kò ń ṣe gbogbo bàbá ni wọ́n ń pè tó ń jẹ́, bọ̀ bàbá tó bá pè tó bá ń jẹ́, ẹ jẹ́ káwọn ọmọ náà máa tọ́jú ẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ náà máa tọ́jú àwọn bàbá wọn. Ọmọ kékeré, ẹ̀gbọ́n, ìwọ àbúrò tó ń sin òkú ẹ̀gbọ́n ẹ ní wòwò, ó lójú àwọn ọmọ ẹ, ó ń sọ fáwọn ọmọ ẹ bó ṣe máa sìnkú ẹ ni. So ìwọ ìyá tó jẹ́ pé ìyá ẹ nìkan ló ń tọ́jú lójú àwọn ọmọ ẹ, definitely ó ń kọ́ àwọn ọmọ yẹn wípé táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, ìwọ nìkan ni kí wọ́n tọ́jú. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Táwọn ọmọ yẹn bá ti ń ṣiṣẹ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé ìbàbá wọn ó deserve ẹ̀, pé kì í ṣe pé bóyá ó lówó nìkan, bò bàbá tẹ́ ẹ pè tó ń jẹ́, bàbá tí ò dá yín dá ìṣòro àwọn ọmọ yẹn, bàbá tí ò ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀yin nìkan lẹ dá bí àwọn ọmọ, bí ò tiẹ̀ lówó, Ìjẹ̀bú ní ájòjòwò, ẹ jẹ́ káwọn náà jèrè ọmọ. Ẹ má joyè ẹni tó fẹ́ dá jẹ, tó fẹ́ dákù. Ẹ má wà selfish. Ẹ má joyè àdánìkan jẹ tí ń dá nìkan kù. Ẹ má joyè wípé kẹ́ ẹ mọ tara yín nìkan. Bí àwọn ọmọ yẹn bá ṣe ń ṣe fún yín, bí wọn ò bá ní ọgbọ́n àti sọ fún ṣe fún bàbá wọn, ẹ̀yin lẹ máa máa guide wọn, ẹ̀yin lẹ máa máa sọ fún wọn wípé no, no, òun láti lọ, no, ṣe fún bàbá ẹ̀ náà. But ẹ̀yin táwọn ọmọ bá ti ń ṣiṣẹ́, nígbà tèmi ṣiṣẹ́, tí mo bẹ̀rẹ̀ sí ní ṣe, tí mo ń ṣe owó tí mo tiẹ̀ fi ṣe youth service pé tí mò ń gbà, mo mọ tí mo fi gbé ṣe nínú ayé àwọn parent mi. Bàbá mi ó lè má gba nǹkan kan lọ́wọ́ mi, torí bàbá mi ní slogan kan, á ní nǹkan tóun máa ṣe dọjọ́, tóun máa jẹ tọjọ́ kú, òun ti ṣe lẹ̀. Lóòótọ́ dẹ̀ ni, ní tó ṣe là wá sì ń jẹ́ dọ̀là. Lóòótọ́ ni. So bàbá mi fúnra rẹ̀ ni ò kí gba nǹkan lọ́wọ́ ọmọ, bọ̀ kó ṣe pé bóyá àwọn ọmọ àjojúmọ́ ìyá wa nìkan. Ẹ̀yin ìyá, ẹ jẹ́ káwọn ọmọ yín máa tọ́jú bàbá wọn. Tó ẹ bá ti rí tí wọ́n ti ń ṣiṣẹ́, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé bàbá wọn dáa. Mi ò sọ bàbá tí ò wà responsible o. Bàbá tí ò wà responsible, discretion ọmọ ni.
Torí nígbà yẹn, ìyá kò lè sọ̀rọ̀, ọmọ ló máa fẹ́ lo discretion ẹ̀. But ẹ kàn make sure pé kò ń ṣe ìjà yín ni àwọn ọmọ yẹn ń gbé. Ẹ make sure pé táwọn ọmọ bá wà, tó bá ní problem pẹ̀lú bàbá wọn, ẹ make sure pé wọ́n ní problem yẹn ni, kì í ṣe, kò ń ṣe pé bóyá ìjà yín ni wọ́n ń gbè, kò ń ṣe wípé bóyá ẹgbà yín náà fi ń na bàbá wọn. Ẹ make sure pé bàbá wọn ṣẹ̀ wọ́n ni. Ẹ make sure bó bá dẹ̀ ṣẹ̀ wọ́n náà, ẹ try láti mediate. Ẹ lè force àwọn ọmọ ìsìn, mo mọ̀, but ẹ try as much as possible, ẹ try best yín láti mediate. But ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ lè nǹkan tí ò yẹ kẹ́ ẹ dájẹ, tẹ́ ẹ bá dájẹ, ẹ̀mí kúkúrú lẹ fi ń wá fúnra yín. Ẹ jẹ́ káwọn bàbá náà ó máa jèrè ọmọ. Tó bá gbé wá bá yín, tẹ́ rí pé kinní yìí, àwọn bàbá yìí náà deserve ẹ̀, ẹ máa try láti máa educate àwọn ọmọ yẹn. Ẹ try láti máa lecture wọn, ẹ try láti máa educate wọn, ẹ máa tutor wọn, ẹ máa teach wọn, ẹ máa sọ fún wọn wípé ẹ má joyè àdánìkan jẹ. Táwọn ọmọ bá ní ₦1 ló kù lọ́wọ́ àwọn, táwọn bá ti fún yín ó tán, ẹ sọ fún wọn pé kí wọ́n pín sí méjì, kán fún bàbá wọn lápá kan. Ẹ má jẹ́ káwọn bàbá yìí, ẹ má jẹ́ kó máa dàbẹ́ ni pé wọ́n ṣílé ayé wá. Ọkùnrin yẹn ó feel very bad. Ohun tìgbà tí mo wá bá sọ̀rọ̀ pé o ò lè blame àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn lè máa mọ̀ ẹ, ọ̀dọ̀ ìyá wọn náà ń gbé. Mo ní kí ni nǹkan tí ìyá wọn ń ṣe fún àwọn ìyá tiẹ̀ lójú àwọn ọmọ yẹn? Kí ni nǹkan tí ìyá wọn ń ṣe fún àwọn òbí tiẹ̀ lójú àwọn ìyá, lójú àwọn ọmọ? Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ̀ tọ́jú àwọn òbí yín lójú àwọn ọmọ yín, ẹ̀yin fúnrara yín ti kọ́ sílẹ̀ bó ṣe máa ṣèkẹ́ yín. Gbogbo ẹ̀yin ìyá tí ẹ̀ tọ́jú àwọn òbí yín lójú àwọn ọmọ yín, gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ̀ tọ́jú àwọn òbí yín lójú àwọn ọmọ yín, ẹ̀yin fúnrara yín ẹ ti ń kọ́ sílẹ̀ bí wọ́n ṣe máa ṣèkẹ́, bó ṣe máa ṣe fẹ́yìn náà. Nígbà míì tèmi àti màmá mi bá ní argument ńgbà míì, táwọn ọmọ mi bá yẹ pé kí máa ní, "Ah, mo fẹ́ send nǹkan sí ìyá mi," tó máa ní, "Ah ah, ṣé bá jẹjà?" Tó máa ní ìyá mi ni. Mo máa ń sọ fún wọn pé whatever tí ìyá ò bá ṣe fún ẹ, the fact pé ó fún ẹ ní life, bẹ́ẹ̀ náà ni bàbá ẹ̀, the fact ó fún ẹ ní life. But nígbà míì, bàbá tí ò bá wà responsible, tí ò ṣe fáwọn ọmọ, ó lè jẹ́ discretion àwọn ọmọ bẹ́ẹ̀. Má bá wọn lọ́wọ́ sí i, máa bá wọn sọ̀rọ̀, máa bẹ̀ wọ́n, máa tù wọ́n, jẹ́ kí wọ́n ṣe kó ṣe tiwọn fọ́lọ́run. But bàbá tó bá tún ṣe, tó wà ń bẹ̀ fún àwọn ọmọ ẹ̀, kò ń ṣe owó nìkan mò ń sọ fún yín ni bàbá fi ń wà ń bẹ̀ fún àwọn ọmọ. Bàbá tí a pè tó ń jẹ́, bàbá tó o lè pè níbi kankan pé à generator ti kú o, à lọ bá mi sáré lọ wo àwọn ọmọ ẹ ní school o, jẹ́ à lọ wo àwọn ọmọ ẹ ní school. Bí ò tiẹ̀ lówó, kó tiẹ̀ jẹ́ pé ó ń drive ẹ lọ wo àwọn ọmọ ní school lásán. Nígbà táwọn ọmọ yẹn bá kàwé dórí tí wọ́n ṣe oríire, ẹ jẹ́ káwọn náà ṣe fún bàbá wọn. Ẹ má joyè àdánìkan jẹ́ tí ń dánìkan kú. Bí àwọn ọmọ yẹn ò bá gbọ́ngbọ́n àti ṣe, ẹ̀yin fúnrara yín ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ bó ṣe ń ṣe. Ẹ má fi relax pé ẹ èmi nìyá àwọn ọmọ ẹ, ó bá ti ń ṣe fún ẹ, o ò kí ẹ nípa nǹkan tí ó ń ṣe fún bàbá ẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ kẹ́ lè jèrè ọmọ dọjọ́ alẹ́ o. Kò yẹ kó rí bẹ́ẹ̀ kẹ́ ẹ má bàa fi nǹkan tẹ́ ń jẹyàn, Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ máa jẹ kánsà. Kò yẹ kó rí bẹ́ẹ̀ kẹ́lòmíì má bàa gbà ṣe yín ṣe fún bàbá tó bá da. Ẹ jẹ́ kí wọ́n jèrè ọmọ. Ẹ má joyè àdánìkan jẹ. Tó bá ti ń mú wá fún yín, ẹ máa educate wọn, ẹ máa sọ fún wọn, ẹ máa bi wọ́n pé ṣé o ṣe fún bàbá ẹ? Kí ló ṣe fún? Ìjọ́ wo ló bá sọ̀rọ̀ gbẹ̀yìn? Ìjọ́ wo ló fi nǹkan ránṣẹ́ sí gbẹ̀yìn? Ẹ máa bá wọn sọ̀rọ̀ pé à irọ́ o, ó láti ṣe fún bàbá ẹ. Ẹ máa jẹ́ kí ẹ máa rán wọn létí dáadáa tí bàbá wọn ṣe. Pápẹ́ ẹ̀yin tẹ́jọ gbé pọ̀, ẹ̀yin tẹ́jọ gbé pọ̀, tí bàbá wọn ti bi tó ń gbé pẹ̀lú ìyàwó mi tó ń sanwó school, tí bàbá wọn ti bi tó ń gbé pẹ̀lú ìyàwó mi tó lọ ń wo ọmọ ní school, tí bàbá wọn ti bi tó ń gbé pẹ̀lú ìyàwó mi tó ń pe ọmọ, tó ń bọ́mọ sọ̀rọ̀, tó ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, nígbà tó bá dé, ẹ má fi kanra pé bàbá wọn fẹ́ ìyàwó mi, kẹ ní kí àwọn ọmọ ẹ má tọ́jú ẹ, kẹ má bàa jẹ̀bi Ọlọ́run. Alátànù. Kẹ má bàa jẹ̀bi Ọlọ́run ní bàbá tó bá dáa, kódà kó ti lọ fẹ́ ìyàwó mi, ẹ jẹ́ káwọn ọmọ ẹ ṣẹ̀tọ́ ẹ̀ fún un. Ẹ jẹ́ káwọn ọmọ ẹ ṣẹ̀tọ́ ẹ̀ fún un. Ẹ má dá jẹ́ kẹ má bàa dá kúkú òjijì. Ẹ má dá jẹ́ kó má bàa họ yín lọ́rùn. Ẹ má dá jẹ́ kẹ má bàa jẹ̀bi Ọlọ́run. Tọmọ bá ti ń ṣiṣẹ́, nígbà ẹ̀kọ́ tó kọ́ àwa ni pé àkọ́gbà salary ẹ, Wàá kó lọ fáwọn òbí ẹni. E àkọ́gbà owó youth service mi, borehole lèmi fi ṣe sínú ilé ìyá mi. Wọ́n ń kọ́lé kan lọ́wọ́ nígbà yẹn. Borehole ni mo fi ṣe síbẹ̀. Honestly, mo kó owó yẹn pọ̀, mo tún wá lọ dájọ́, mo ń dájọ́, mo ṣe, mo ṣe, mo ṣe, mo ṣe nǹkan tí mo ṣe sílẹ̀ fún wọn, ó wà lákọọ́lẹ̀ dọ̀la. I'm telling you, ẹ má jẹ́ kó jẹ́ ìyá nìkan, ẹ má wà selfish. Bàbá tó bá da, ẹ má jẹ́ kí wọ́n máa regret wípé àwọn ṣe da. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí, àwọn ìyá àwọn ló gbé àwọn ọmọ yín jáde school. Mo ní bàbá kan tí mo mọ̀ nísìnyí tó jẹ́ wípé tọ́mọ ẹ bá fẹ́ sanwó school báyìí, gbogbo nǹkan tó ti fi ayé ẹ̀ ṣe kó tó pension, á lọ máa gbé tà kó lè sanwó school. Ṣérú ọmọ yẹn ló máa ṣe tán ní school tí wà ìwọ ìyá wa wá dá máa jẹ oúnjẹ ọmọ yẹn, kò wá ní jó ẹ lẹ́nu? Á jó ẹ lẹ́nu. Iṣu ọmọ tó ń jẹ yẹn á jó ẹ lẹ́nu. Iṣu ọmọ tó ń dá jẹ yẹn, tó ò pe àkíyèsí àwọn ọmọ sí, ó máa padà jó ẹ lẹ́nu. Oúnjẹ ọmọ tó jiná tó ń jẹ, tó ò dá lẹ́tọ̀ọ́ sí, ó máa jó ẹ lẹ́nu. Ọkọ ọmọ tó ń dáwọ̀, tó ò dá lẹ́tọ̀ọ́ sí, tó ò dẹ̀ káràmásìkí pé bàbá ẹ̀ ń fi ẹsẹ̀ rìn, ó máa padà ṣekú pa ẹ́. Ilé tó ń dágbé, tó ẹ pé ọmọ ló kọ fún ẹ, tó ò dẹ̀ jẹ́ pé ìwọ kọ́ ló dátọ́ ọmọ, ilé yẹn máa padà wó pa ẹ́ lójijì ni. Ẹ jẹ́ káwọn bàbá kọ̀ọ̀kan máa jèrè ọmọ. Ẹ máa encourage àwọn ọmọ kó máa ṣe fún bàbá tó bá dáa, bàbá tó bá bá nígbà tí wọ́n bá ní ìdí ẹ̀, bàbá tí wọ́n ń bá, bàbá tí wọ́n ń pè tó ń jẹ́ bàbá tó tóun náà bá yín káràmásìkí ọ̀rọ̀ ọmọ, not in terms of money. Ẹ wà sure, ẹ make sure pé kò ń ṣèjà yín làwọn ọmọ ń gbé. Ọ̀tọ̀ níjà yín àti bàbá. Tí bàbá àtọmọ ò bá ti ní problem in terms of pé kí ẹ̀ tó ń fún àwọn ọmọ ẹ̀ ní àsìkò tó bá yẹ kó ṣe fún bàbá wọn, ẹ jẹ́ kí wọ́n ṣe fún bàbá wọn. Ẹ jẹ́ kí wọ́n ṣe fún bàbá wọn. Ẹ má jóyè àdánìkan jẹ tí ń dánìkan kú. Ẹ jẹ́ kí wọ́n ṣe fún bàbá wọn. God bless. Are you going to drop me?
What time?
I will soon be done. Thank you. Thank you.
That's the thingy, but I didn't know he wasn't here, so that's why I gave you three.
Thank you.
But I got a shower for that.
All right, thank you. Ẹ wo ọmọ mi, ó ń bọ̀ láti gym. Ó dẹ̀ mọ̀ pé mo ti múra ibi iṣẹ́ mò ń lọ. Ìgbà míì kó tó lọ sí gym láàárọ̀, á ti jí, á ti pack breakfast fún mi tí màá gbé lọ bí iṣẹ́. Now ó ń bọ̀ láti gym. Ẹ wo nǹkan tó rà. Toró mọ̀ pé mò ń lọ bí iṣẹ́, ó máa yà sí Aldi tó rà fún mi pé kí n mú sínú báàgì mi lọ sí ibi iṣẹ́, nítorí wípé òun náà ti rí bí mo ṣe ń ṣe fún àwọn èèyàn, ó ti ń rí bí mo ṣe ń treat àwọn èèyàn, ó ti rí bí mo ṣe máa ṣe fóun náà, bí mo ṣe máa ṣe fáwọn èèyàn mi. Ọmọ mi ọkùnrin á jáde, á rí ibi tí wọ́n ti ń ta tracksuit, á rà wá fún mi, torí pé ó ti rí mi. Several times la máa lọ, mi ní bàbá mọ́, á lọ sí Costco, màá ra corn beef, màá ra sardine, màá ra gbá, màá ra wo, màá pack ẹ̀, màá ship ẹ̀ fún sí ìyá mi. Màá ra àwọn nǹkan tí wọ́n need, màá ship ẹ̀ sí ìyá mi. Ó ti rí bí mo ṣe ń tọ́jú wọn. Tó kóṣù tó parí báyìí, pápápápá, ó ti rí. Kó tó pè mí, pápápápá, ó ti rí pé mo ti ṣe, ó ti rí pé mo ti pè wọ́n pé ṣe ṣì lówó lọ́wọ́, ṣe wà òkè. Èmi náà, téèyàn bá ní ìkà méjì, á fi kan ṣe ara ẹ̀. Mi ò ṣe, èmi rò pé mò ń ṣe fún àwọn ìyá mi nìkan. Kò tiẹ̀ tún wá ṣe ìyá mi nìkan o, even na ẹ̀gbọ́n ìyá mi. Ìṣe tí mò ń ṣe fún ìyá mi ni mò ń ṣe fáwọn ẹ̀gbọ́n ìyá mi tọ́jọ́ ń gbé. Bẹ́ẹ̀ ni, ìṣe tí mò ń ṣe fún ìyá mi ni mò ń ṣe fún. So òun náà ti rí wípé bí mo ṣe ń tọ́jú wọn, báwo ni àwọn náà ṣe ní tọ́jú mi. Wọ́n á jáde, wọ́n á ra nǹkan wá fún mi, wọ́n á fún mi ní gift, because wọ́n rí pé èmi náà ń ṣèkẹ́ ìyá mi. Mo dẹ̀ máa ń sọ fún wọn pé ìyá mi ni, bí mo ṣe máa ṣèkẹ́ títí dọjọ́ ọkú nìyẹn. Mi ní láti wá sọ fáwọn ọmọ pé kẹ́yìn náà ṣèkẹ́ mi dọjọ́ ọkú. Èmi fúnra mi ti fúnra mi gbìn nǹkan sílẹ̀ fún wọn. Èmi fúnra mi kí ní give away tí mo ṣe nínú àwẹ̀ yìí, Torí tí bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, mo máa ń fún ní, mo máa ń title ẹ̀, mo máa ń fún ní pé reason tí mo fi ń ṣe. Àwọn ọmọ mi ló gbé mi lọ tí mo fi lọ ra àwọn nǹkan tí mo rà, tí mo fi sanwó. Nígbà tó di ọjọ́ kejì tí mo máa fi dé láti ibi iṣẹ́, mo kọ̀ wà lórí bed, mo kọ̀ lọ sórí bed mi, ní abẹ́ pillow, ó ti kó owó kan sílẹ̀ fún mi. Mo wá kó owó yẹn, mo wá lọ bá wọn pé, "Ah, owó wo lélẹ̀?" Wọ́n láwọn fún mi láti fi support nǹkan àwẹ̀ tí mo ṣe ni. Wọ́n láwọn fún mi láti fi support nǹkan àwẹ̀ tí mo ṣe. Mo try láti dá padà fún wọn, torí pé ńgbà tí mò ń sọ, mo ní àlùbáríkà ni mò ń fi kíní ìtọrọ fún yín o. Mo wá try láti dá owó yẹn padà fún wọn. Wọ́n ló tì. Wọ́n nítorí pé àwọn ni mò ń fi tọrọ àlùbáríkà fún. Wọ́n ní àwọn náà support mi. Bó o bá ṣe ṣe, tó o bá níkà méjì, wàá fi kan ṣe ara ẹ̀, wàá fi kan ṣe ra ẹ̀. Tó o bá dẹ̀ lóore méjì, wàá fi kan ṣe ra ẹ̀. Bó o bá ṣe ń tọ́jú àwọn èèyàn, tó ń tọ́jú ìyá ẹ̀, tó ń tọ́jú bàbá ẹ̀, tó ń tọ́jú àwọn ẹbí ẹ̀ lójú àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ ẹ̀ ń rí, ò ń pàrokò, ò ń pòwe fún wọn ni wípé bẹ́ẹ̀ náà ni kẹ́yìn náà ṣe tọ́jú mi o lọ́jọ́ alẹ́ mi. Ò ń pòwe fún wọn. Má rò bóyá ò ń ṣe fún ìyá àti bàbá ẹ̀ nìkan, òwe ló fi ń pa fún àwọn ọmọ ẹ̀. So gbogbo ẹ̀yin ìyá tẹ̀ ń tọ́mọ, tẹ́ ẹ rí báyìí, tọ́mọ ò rí pé ẹ ṣe nǹkan kan rere, òǹgbẹ àti ṣe rere níwájú Ọlọ́run àti ó máa ń gbẹ mí. Tí ó bá ti pẹ́ tí mo ti fúnyàn ní nǹkan, òǹgbẹ ẹ máa máa gbẹ mí pé, "Ah, ó ga omi màá tiẹ̀ tí ì fúnyàn ní nǹkan kan." Ó máa ń gbẹ. Àlùbáríkà ni fáwọn ọmọ tèmi tí mo nǹkan tí máa alájorí ẹ̀ nìyẹn, àlùbáríkà fọmọ. Ṣé àwọn ọmọ téèyàn ń firú nǹkan báyẹn tọrọ àlùbáríkà fún lèèyàn máa wá jà lórí Facebook, ó máa gbé ṣépè? Àlùbáríkà ni mo fi ń tọrọ. Gbogbo yín, ẹ̀yin ìyá, ẹ máa tọ́jú àwọn òbí yín. Ẹ má jẹ́ kí ó jẹ́ ìyá yín nìkan lẹ̀ ń tọ́jú. Ẹ máa tọ́jú ìyá àti bàbá yín káwọn ọmọ yín máa rí. Tó bá di ọjọ́ ìgbà táwọn náà bá bẹ̀rẹ̀ sí ní fẹ́ máa tọ́jú yín fún wọn, á mọ̀ pé bàbá àwọn, ìyá àwọn nìkan kọ́ làwọn máa máa tọ́jú. Bàbá tó bá da àwọn láti tọ́jú ẹ̀. Ṣé tí rí ọmọ mi ló ẹgbọ́ tó ń bá mi sọ̀rọ̀ ń sìn ló mú wá fún mi. Ó fẹ́ lọ freshen up níṣẹ́, òun ló máa drop mi ní train station. Tọmọ mi ọkùnrin ò bá drop mi, ọmọ mi obìnrin á drop mi kó tó di pé wọ́n bá bí school tí wọ́n lọ. Níjọ́ tó bá fẹ́ lọ sí school, níjọ́ tó bá fẹ́ lọ sí school, wọ́n lè máa ra. Ìjọ́ tó bá dẹ̀ fẹ́, tó bá fẹ́ lọ sí school, wọ́n á drop mi. Ìgbà míì gan mo lè ní kó drop mi níbi iṣẹ́, ibi iṣẹ́ mi ò jìnnà sílé. Ìgbà míì àwọn fúnra wọn náà máa sọ pé àwọn fẹ́ dọ̀, torí wípé wọ́n ti rí ìtọ́jú tèmi náà ń ṣe fáwọn òbí mi. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ káwọn bàbá kó pa ilé ayé lásán. Ìwọ ìyá tí bàbá bá deserve nǹkan tó ń dájẹ́, wàá kẹsàn-án ẹ o. Ọlọ́run má jẹ́ kí iṣu ọmọ yẹn kó ju ẹ lẹ́nu o. Ọlọ́run má jẹ́ kí kinní yẹn kó kí ọlá yẹn kó ṣẹ́ mọ́ ẹ lẹ́sẹ̀. Kẹ́ ẹ dẹ̀ wá sure, ẹ make sure pé ìjà yín kọ́ làwọn ọmọ yín ń gbè lọ́dọ̀ bàbá wọn. Tí àwọn ọmọ yín bá ní problem pẹ̀lú bàbá wọn, bẹ́ẹ̀ bá sọ, bẹ́ẹ̀ bá rí sọ, ẹ máa sọ fáwọn ọmọ yẹn pé you're on your own o, ìjà rẹ ló ń gbé o, kò ń ṣe ìjà tèmi ló ń gbè, o ò lè gbèjà mi lọ́dọ̀ bàbá ẹ̀. Tó bá ṣẹ̀, ìwọ ni kò fèsì ẹ̀ bọ́, má lọ ja ìjà mi. Ẹ make sure pé kò ń ṣe ìjà yín làwọn ọmọ yín ń jà lọ́dọ̀ bàbá wọn. Ẹ̀yin tẹ́ ń béèrè give away, mi ì ṣe ní Naija lọ́dún yìí. Mo sọ fún yín pé ibi báyìí mo ti ṣe. Mo ṣáà ti fún yín, mo ti fi gift tí wọ́n fún mi padà pẹ̀lú nǹkan tí mo ṣe, mo ti fi wọ̀nyí. Ibi báyìí mo ti ṣe, mi ì ṣe ní Naija lọ́dún yìí, mi ì dẹ̀ ṣe ní Naija mọ́. Ibí yìí ni lágbára Ọlọ́run, gbà tó bá máa fi di next year, èyí tí mo ṣe lọ́dún yìí, ti next year á tún ju tọdún yìí lọ láṣẹ Olódùmarè. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, èyí ni mo mú wá fún yín ní àárọ̀ yìí. Tẹ́ bá lè ráwọn nǹkan tí mo post lórí show tá a ṣe lórí Facebook, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má búyàn sí abẹ́ show mi o, because àwọn èèyàn wọ́n express ara wọn ni. Tí bá ní time nírọ̀lẹ́, màá wá explain nípa show yẹn fún yín pé ọ̀pọ̀lọpọ̀ yín, àìmá lè ṣòótọ́ òun ló jẹ́ kí ọ̀pọ̀ ìgbéyàwó dàrú. Ẹlòmíín marry nǹkan tí ò ó marry láì má jẹ́ kí ọkọ ẹ̀ kó mọ sexual preference àbí orientation ẹ̀, á kọ̀ lọ marry. Ìgbà tó bá yá, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ní problem. Ẹ jẹ́ káwọn èèyàn free láti express ara wọn. Ẹ má ṣépè fẹ́nikẹ́ni. Bí wò bá lè ṣe, gbọ́ ọ̀rọ̀ yẹn, a ní kó gbọ́ kó fi kọ́gbọ́n ni.
Àní kò fi búyàn, àdẹ̀ ní kò bú àwọn tó wà under ẹ̀. Shabarikolo.com. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit náà. Ẹ máa padà wá nírọ̀lẹ́. Ẹ káàárọ̀, iléeṣẹ́ ti yá. Ẹ já múra o, ká máa lọ bí iṣẹ́. Ẹ káàárọ̀.